Dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn odi. Olúwabùkọ́lá Ayakó tẹ́mu sí ìyá ènìyàn rere, ìyá àwọn ọmọ rere, aya ènìyàn rere àti ọ̀rẹ́ ènìyàn rere ló wà lórí ètò Kò Sí Mímì lẹ́ni. Lórí ètò Kò Sí Mímì lẹ́ni, ẹ jẹ́ kí a gbàdúrà. Ayérayé nínú àwọn ọ̀run, a gbé yín ga nítorí pé ẹ̀yin ni Ọlọ́run wa. Wọ́n fi ògo àti ọlá forúkọ yín. A dúpẹ́ nítorí tẹ́ mú wa la ògbólógbòó oṣù 6 kọjá sẹ́yìn. Bàbá, báwo bá yín ọ Àjàlá ìmoore. Jésù, báwo bá yín ọ Àjàlá ìmoore, ìlàjì àkọ́kọ́ lọ́dún yìí ò lálá ajá. Nínú ewu ìjì ayé pẹ̀lú ìdàgìrì, àánú lárí gbà, ogun ti gbá wọn kan mi. Ọlọ́run tí ò jẹ́ kógun gbé wa mì, ogun ayé, ogun èṣù, ogun ọ̀tá kò jẹ́ kó gbé wa mì nínú òfin, nínú ọ̀la ọmọ pàǹdọ̀rọ̀ wa ń dàgbà. Ògo ni forúkọ yín bàbá, ẹgbẹ́ ọpẹ́ wa, ẹgbẹ́ ayé wa, ọpẹ́ àti ìwà kó ṣe ìtẹ́wọ́gbà. Ọ̀rọ̀ náà tí a gbọ́ lẹ́ni bá sì gbé tọ̀tún àwọn olórí, má jẹ́ kó gbà tó sì jáde, kó ṣe ayé ọkàn àti ara wa ní rere. Tó tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ohun tí a gbéyẹ̀wò lénìí ni àkọlé tó sọ wípé májẹ̀mú Rékábù, májẹ̀mú Rékábù, májẹ̀mú Rékábù. Èmi á mú Bíbélì kíkà wá nínú ìwé Jeremáyà orí 35 ẹsẹ̀ 7 dé ẹsẹ̀ 10. Ìwé Jeremáyà orí 35 ẹsẹ̀ 7 dé ẹsẹ̀ 10, tí ó kà báyìí pé: Bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọdọ̀ kọ́ ilé, tàbí kí ẹ fún irúgbìn, tàbí kí ẹ gbin ọgbà àjàrà, bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọdọ̀ ní i, ṣùgbọ́n ní gbogbo ọjọ́ yín ni ẹ̀yin ó máa gbé inú àgọ́, kí ẹ̀yin kí ó lè máa wà ní ọjọ́ púpọ̀ ní ilẹ̀ náà níbi tí ẹ̀yin ti ń ṣe àtìpó. Ẹsẹ̀ 8, báyìí ni àwa ń gba ohùn Jónádàbù ọmọ Rékábù bàbá wa gbọ́ nínú gbogbo èyí tí ó pa láṣẹ fún wa, kí a má mu ọtí wáìnì ní gbogbo ọjọ́ ayé wa, àwa, àwọn aya wa, àwọn ọkùnrin wa àti àwọn obìnrin wa. Ìkẹsàn-án, àti kí a má kọ́ ilé, kí a má kọ́ ilé láti gbé. Bẹ́ẹ̀ ni àwa kò ní ọgbà àjàrà tàbí oko tàbí ohun ọ̀gbìn, ṣùgbọ́n àwa ń gbé inú àgọ́, a sì ń gbọ́ràn, a sì ń ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí Jónádàbù bàbá wa pa láṣẹ fún wa. Kí Olúwa kó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Àmín. Kí ni ohun tí mo ní a fẹ́ gbéyẹ̀wò? Májẹ̀mú Rékábù. Ṣé rí májẹ̀mú Rékábù nìyẹn? Májẹ̀mú Rékábù nìyẹn. Májẹ̀mú Rékábù yìí ó jẹ́ ohun tí ó lágbára púpọ̀ jù. Àjogúnbá. Májẹ̀mú ohun àjogúnbá ni. Tá bá wò ó lọ sókè, ènìyàn Ọlọ́run kan ni ó ní inú dídùn, ó fẹ́ host àwọn, ó fẹ́ ṣe àsèjẹ fún àwọn ọmọ Rékábù yìí ni o. Ó fẹ́ ṣe àsèjẹ fún wọn. Ó fẹ́ ṣe, ó gbé wáìnì, ọtí, oúnjẹ, ó gbé sílẹ̀ pé, ah, àwọn ọmọ Rékábù yìí, àwọn ọmọ Rékábù, mo fẹ́ tẹ́ wọn lọ́rùn. Àwọn ìran Jónádàbù, mo fẹ́ jẹ́ kí wọ́n jẹ, kí wọ́n mu, kí wọ́n jẹun, kí wọ́n mu, kí wọ́n ṣe mọ̀ kí inú ènìyàn dùn pé òun fẹ́ host àwọn èèyàn. Nígbà táwọn ọmọ Rékábù wá débẹ̀, àwọn ìran Jónádàbù yìí, nígbà tí bàbá wọn ní Jónádàbù, bàbá àwọn ọmọ wọ̀nyí tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí ní Jónádàbù, bàbá bàbá wọn ní Rékábù. Rékábù, bàbá bàbá wọn ní Rékábù, bàbá wọn ní Jónádàbù. Bàbá wọn ló sọ fún wọn ohun tí bàbá bàbá wọn sọ. Bàbá wọn, bàbá àwọn ọmọ wọ̀nyí tó jẹ́ Jónádàbù ló sọ ohun tí Rékábù bàbá bàbá wọn sọ, ló sọ fún wọn. Kí ni ohun tí Rékábù bàbá bàbá wọn sọ? Ó ní pé àwọn kò gbọdọ̀ gbin àjàrà, wọn ò gbọdọ̀ kọ́lé, wọn ò gbọdọ̀ mu wáìnì, wọn ò gbọdọ̀ jẹ ohun tó dára, wọn ò gbọdọ̀ ṣe ohun tó dára, wọn ò gbọdọ̀ kọ́lé, wọn ò gbọdọ̀ wọṣọ tó dára, ṣùgbọ́n ká ṣáà máa gbé nínú àgọ́. Kí ni ìdí tó fi sọ bẹ́ẹ̀ tó fi ní ká má ṣe? Ó ní kí ẹ̀mí wọn kó lè gùn. Ó ní kí ẹ̀mí wọn kó lè gùn. Ó sọ wípé wọn ò gbọdọ̀, ó ní orí keje yẹn ni màá tútù kà. Bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọdọ̀ kọ́ ilé, bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọdọ̀ fún irúgbìn tàbí kí ẹ gbin ọgbà àjàrà, bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọdọ̀ ní i, ṣùgbọ́n ní gbogbo ọjọ́ ayé yín ni kí ẹ̀yin kí ó máa gbé inú àgọ́, kí ẹ̀yin kí ó lè ní ọjọ́ púpọ̀ ní ilẹ̀ níbi tí ẹ̀yin ti ń ṣe àtìpó. Ohun tí Rékábù bàbá bàbá wọn sọ nìyẹn. So Ohun tí Rékábù bàbá bàbá wọn sọ nìyẹn. Jónádàbù bàbá wọn wá ń sọ fún wọn pé nǹkan báyìí ni bàbá mi sọ, òun náà lẹ́yìn náà gbọ́dọ̀ tẹ̀lé. Nítorí Jónádàbù bàbá wọn náà, òun náà tẹ̀lé footstep nǹkan tí bàbá ẹ̀ sọ yẹn. Ó dẹ̀ tún fi ìlànà yẹn náà, ó tún fi lé àwọn ọmọ ẹ̀ lọ́wọ́ pé ẹ̀yin náà, ẹ má yẹsẹ̀ o, ẹ má kúrò o, ẹ gbọ́dọ̀ kọ́ ilé o. Tí gbogbo ayé bá ń kọ́lé, ilé kíkọ́ ò sí fún yín. Tí gbogbo ayé bá ń ra mọ́tò, mọ́tò rírà ò sí fún yín. Tí gbogbo ayé bá ń lọ sí ìlú òyìnbó, ìlú òyìnbó ò tọ́ sí yín. Tí gbogbo ayé bá ń ṣe rere, ìṣe rere ò tọ́ sí yín. Tí gbogbo ayé bá ní ọgbà àjàrà tí wọ́n dá ilé iṣẹ́ sílẹ̀, ẹ̀yin kì í ṣe ara wọn láti dá ilé iṣẹ́ sílẹ̀. Ṣùgbọ́n ohun tí ẹ̀yin ìbá máa ṣe ni kí ẹ dúró sójú kan. Ṣé ẹ rí i pé ègún burúkú ni? Ègún burúkú ni. Ègún burúkú òun ni mo pè ní májẹ̀mú Rékábù, májẹ̀mú Rékábù. Ó ti fi májẹ̀mú yẹn sílẹ̀. Jónádàbù ọmọ ẹ̀ tẹ̀lé. Ìgbà tóun náà fẹ́ kọjá lọ, ó tún pàṣẹ sí àwọn ọmọ ẹ̀ tó wà lẹ́yìn. Nígbà tí wọ́n fẹ́ host àwọn ọmọ yẹn, èèyàn tí ó ti ṣọtí wáìnì, ó ti sọ oúnjẹ. Tá a bá kà á látòkè, á máa rí. Ó ti ṣọtí wáìnì, ó ti sọ oúnjẹ. Ó yẹ, ẹ wá jókòó, ẹ máa bọ̀ o, ẹ wá jẹun o, àti pàgọ́. Ó ní rárá o, àwa kì í jẹrú eléyìí o. Bàbá bàbá wa, bàbá bàbá wa, bàbá bàbá wa ti sọ fún Jónádàbù bàbá wa, bàbá bàbá wa tó jẹ́ Rékábù, ó ti sọ fún Jónádàbù pé àwa ò gbọ́dọ̀ jẹun tó dára, àwa ò gbọ́dọ̀ wọṣọ tó dára, àwa ò gbọ́dọ̀ gbé ilé tó dára, ṣùgbọ́n káwa máa gbé nínú àgọ́. Bẹ́ẹ̀ náà ni àwa sì ń ṣe. Àwa ń gbé nínú àgọ́, àwa gbọ́ràn sí bàbá bàbá wa lẹ́nu, àwa ń ṣe ohun tí bàbá bàbá wa ní ká ṣe. Ah! Ìgbèkùn burúkú, èpè ni. Bẹ́ẹ̀ ló ń ṣẹlẹ̀ lénìí nínú ìdílé ìwọ àti èmi. Fún àpẹẹrẹ, bàbá wa General Overseer at the Redeemed Christian Church of God, Daddy G.O, wọ́n sọ fún wa wípé níbi tí àwọn ti wá nílé àwọn, nǹkan táwọn ò kì í ṣe tí bàbá bàbá wọn sọ pé wọn ò gbọ́dọ̀ ṣe ni pé tí aláboyún bá bímọ, tó bá bí ọmọ ọkùnrin, ọjọ́ 9 kò ní jẹ epo, kò sì ní jẹ iyọ̀. Tó bá jẹ́ ọmọbìnrin ni, kò ní jẹ epo, kò ní jẹ iyọ̀ fún ọjọ́ 7. Bàbá bàbá wọn ló ti fi lélẹ̀. Kí ló ṣẹlẹ̀ ní ayé àtijọ́ nígbà tí àwọn bàbá bàbá wọn tó máa ń ní àwọn ẹrú? Ẹrú yìí wọ́n wá fìyà jẹ ẹrú yẹn, wá ń rọbí. Ẹrú yẹn ti wà ní labour, wọ́n wá ní kó lọ sókè, kó lọ. Ọ̀tọ̀ tún ni ìyẹn tí mò ń sọ yẹn. Ẹrú yẹn ó rọbí, ó bímọ. Nígbà tí ẹrú yìí bímọ, ṣé ẹ mọ̀ wípé ẹni tó ṣẹ̀ṣẹ̀ bímọ, ara ẹ̀ máa tutù. Ó yẹ kí wọ́n máa fún ní oúnjẹ tó dára jẹ. Wọn ò wá fún lóúnjẹ tó dára, wọ́n ń fún lóúnjẹ tí ò dára, oúnjẹ tí ò lépo, oúnjẹ tí ò níyọ̀. Nígbà tí ẹrú yìí bá wá jẹ oúnjẹ yìí, á wá fi ìkanra ṣépè pé obìnrin kóbìnrin tó bá ti bímọ ní ilé yìí, ló ṣépè fún wọn wípé tí ò bá ti jẹ àtẹ́, tó bá jókùnrin, ó gbọ́dọ̀ jẹ àtẹ́ fún ọjọ́ 9, tó bá jóbìnrin ló bí, fún ọjọ́ 7 ló gbọ́dọ̀ fi jẹ àtẹ́. Ègún àwọn bàbá bàbá wọn ló fọwọ́ fà á. Ṣùgbọ́n nígbà tí bàbá General Overseer Pastor Iye Adébóyè tó gba Jésù sínú ayé ẹ̀, ó ré ègún yẹn kúrò, ó ré kúrò. Jẹ́ kí n tún sọ ìmíràn, ìkejì tí mo kọ́kọ́ fẹ́ sọ lẹ́ẹ̀kan yẹn. Ìyẹn ìṣe ni ẹrú yẹn lóyún, wá ń rọbí. Olówó ẹ̀ wá sọ pé kó lọ sókè àjà. Ẹni tó ń rọbí, tó ti wà in pains, in labour pains, ó wá ní kó lọ sókè àjà, kó lọ kó àgbàdo wá lókè àjà, kó lọ kó àgbàdo wá. Ha! Ìyẹn wà in pains, ó ṣàrọ́jú, ó gun àkàbà, ó gun lọ sókè. Nígbà tó ti dé òkè yẹn, kò lè bọ́ sílẹ̀ mọ́. Kò dẹ̀ sí àwọn èèyàn ní surroundings yẹn tán lè help ẹ̀, tán lè assist ẹ̀. Ó wá fall into labour, ó wá bí ọmọ sí orí àjà yẹn. Kò rẹ́ni tó máa ràn lọ́wọ́, kò rẹ́ni tó, because kò sérò ńlé, àwọn tó kù ti lọ sí oko. Òun gẹ́gẹ́ bí ẹrú, assignment tán fún nílé nìyẹn pé kó lọ sórí òkè, kó lọ kó gbogbo àwọn àgbàdo tó wà lórí òkè, kó kó síta, kó sa. Ìgbà tó wà lórí òkè yẹn tó ti wá rọbí, ó bímọ síbẹ̀ yẹn. Ìgbà tó bímọ síbẹ̀ yẹn, kò rẹ́ni tó máa assist ẹ̀, kò rẹ́ni tó máa ràn lọ́wọ́. Àti òun àtọmọ tó bí, wọn kú sórí àjà. Ìgbà tí wọ́n wá kú sórí àjà, ṣùgbọ́n kó tó kú yẹn ni ó ti gégùn fún ìran yẹn wípé obìnrin kóbìnrin tó bá lóyún nínú ìdílé yìí tí ò bá gun òkè àjà, kò ní bímọ yẹn láyọ̀, kò ní sọ̀ láyọ̀. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tí wọ́n wá rí wípé gbogbo àwọn obìnrin tí wọ́n lóyún nílé wọn, wọn bímọ, wọ́n wá lọ ṣe findings ni wọ́n wá ní rán wọn létí pé ẹrú báyìí báyìí nígbà báyìí báyìí ló gégùn báyìí báyìí fún wọn. Bàbá wọn wá fi lélẹ̀ wípé ẹni obìnrin tó bá ti lóyún, tó bá ti fẹ́ bímọ nínú ìdílé yẹn, ó gbọ́dọ̀ gun òkè àjà kó tó bímọ.
Ó gbọ́dọ̀ gun òkè kó tó bímọ. Ó sì ń ṣẹlẹ̀ di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, tó jẹ́ wípé àwọn yẹn tó bá fẹ́ bí wọn bímọ, tí wọn ò bá gun òkè àjà, wọn ò ní rí ọmọ yẹn bí. Tí wọn ò bá sì rí ọmọ yẹn bí, wọn á kú toyúntoyún, nítorí ègún tí bàbá bàbá wọn tó ti fà sórí wọn, ó sì fi lélẹ̀ fún wọn, ó fi pọn dandan. Òmíràn tún ṣẹlẹ̀, Ògbómọ̀ṣọ́ ni eléyìí ti ṣẹlẹ̀. Ẹni tó ṣẹlẹ̀ sí ló sọ ọ́, nítorí ẹni yẹn náà ti di ọmọ Ọlọ́run nísìn, ó ti di prophet of God. Ó ní ní ìlú àwọn nígbà yẹn, tí nígbà ayé baba ńlá wọn, ó ní pé àwọn ọmọ kékeré, ìgbóná máa ń mú wọn, measles máa ń mú wọn gbà yẹn. Measles tó jẹ́ pé láyé òde nísìn, tẹ́ ẹ bá ti bímọ, ẹ máa gba immunization fún tó máa lè cure ẹ̀, tó máa lè cure kíní yẹn. Nígbà tó bá ṣe ọmọ yẹn, kò ní lè ní agbára lórí ọmọ yẹn. Ṣùgbọ́n nígbà yẹn, wọn ní nǹkan kan tó máa fi cure ẹ̀. Wọ́n wá lọ, àwọn ọmọ máa ń kú tí measles yẹn bá ti mú wọn. Bàbá bàbá wọn wá lọ sínú igbó, ó fẹ́ lọ gbàgbára. Nígbà tó wá dénú igbó, ló wá rí ẹbọra kan bẹ̀. Ẹbọra yẹn wá sọ wípé òun máa fún ní agbára, pé nǹkan tóun máa fún yìí, ó wá gbé igbá lé lọ́wọ́, pé igbá yìí, tí ọmọ nínú ilé wọn tó bá ti ń ṣe àìsàn, tí measles bá ti mú, kí wọ́n máa bu ọṣẹ nínú igbá yìí, kí wọ́n máa fi wẹ̀ fún ọmọ yẹn, pé tó bá ti ń fi wẹ̀ fún ọmọ yẹn, ara ọmọ yẹn máa yá, kò sí nǹkan tó máa ṣe ọmọ yẹn. Bẹ́ẹ̀ lóòótọ́, nígbà tí ìgbóná dé, wọ́n fi ọṣẹ inú igbá yìí wẹ̀ fún àwọn ọmọ yìí. Àwọn ọmọ yìí sì ń rí ìmúláradá lóòótọ́. Ṣùgbọ́n kí ni àtúbọ̀tán ẹ̀? Ẹbọra yẹn sọ wípé gbogbo àwọn ọmọkùnrin nílé yẹn, ògo wọn lòun máa máa gbà, ògo wọn lòun máa máa gbà, ògo wọn ni wọ́n máa fi compensate òun fún igbá ọṣẹ tó ń gbé fún wọn. Àwọn baba ńlá baba wọn sì agree pẹ̀lú pé lóòótọ́, àwọn máa máa fi ògo àwọn ọmọkùnrin wọn, wọ́n máa fi exchange, wọ́n máa fi san oore fún ẹbọra fún igbá tó gbé fún wọn. Ẹni tí mò ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, ìlú mọ̀ọ́ká ni o. Ó ní nígbà tí Ọlọ́run reveal secret yẹn fún òun, òun lọ sí inú igbó, òun lọ gbàwẹ̀ ọjọ́ 7 pẹ̀lú ìhòhò nínú igbó, pé nínú igbó yẹn, ẹbọra ẹjọ́ sí tí bàbá bàbá ńlá òun tó lọ gba ọṣẹ lọ́wọ́ ẹ̀, pé ẹbọra yẹn yọ sí òun. Òun àti ẹbọra yẹn bá bẹ̀rẹ̀ sí ní ja ìjàkadì pé, àní ògo tèmi ṣẹ́, èmi máa gbà lọ́wọ́ ẹ, dá ògo tèmi padà, dá ògo tèmi padà. Ó bá ẹbọra yẹn jà nínú igbó, pẹ̀lú orúkọ Jésù, ó ṣẹ́gun ẹbọra yẹn. Bàbá yẹn ti di gbajúgbajà nínú iṣẹ́ Ọlọ́run lénìí. Ṣùgbọ́n gbogbo àwọn ọmọkùnrin tí wọ́n bí nínú ilé wọn, tí wọ́n ti jàjàyè, tí wọ́n ti ṣẹ́ ogun wọn, tí wọ́n ti ṣẹ́ ogun yẹn, ogun bàbá ńlá bàbá wọn tó fi sílẹ̀ yẹn, gbogbo àwọn ọmọkùnrin yẹn, kò sí eléyìí tó ṣe rere nínú wọn. Àwọn ìyàwó wọn ló máa ń ṣe rere, àwọn ìyàwó wọn ló máa ń bọ́ wọn, àwọn ìyàwó wọn ló máa ń ṣe rere. Ó tún jẹ́ kí n tún rántí, nítorí Yorùbá bọ̀, wọ́n ní ìrírí ni bàbá, ìrírí ni bàbá. Àwọn nǹkan tí mo ti gbọ́ tí ó jẹ́ wípé àwọn tó ṣẹlẹ̀ sí fúnra wọn ni wọ́n sọ. Bàbá yẹn náà wà ní Ìbàdàn ni bàbá eléyìí wà. Ó ní nínú ìdílé àwọn, pé nǹkan tó máa ń ṣẹlẹ̀ ni pé ohun tí baba ńlá baba wọn ti ṣe, pé ìyàwó tí wọ́n bá ti fẹ́, àwọn máa ń gba ògo ẹ̀ gẹ́gẹ́ bí ọkùnrin. Tó bá ti lè fẹ́ ìyàwó wọlé, ògo ìyàwó yẹn àwọn máa gbà mọ́ tiwọn, àwọn á máa fi ògo yẹn ṣanra. Ìyàwó yẹn ò ní rí nǹkan rere báyìí ṣe nínú ìdílé yẹn, ṣùgbọ́n ọkọ yẹn, ọwọ́ ẹ̀ máa jí sówó, owó máa máa wà lọ́wọ́ ẹ̀, owó máa máa tẹ̀síwájú. Ṣùgbọ́n ìyàwó tí wọ́n fẹ́ yẹn kò ní rí nǹkan kan, abẹ́ ọkọ yẹn ló máa máa wà, ọkọ yẹn ló máa máa raise ẹ̀, kò sí nǹkan kan tó máa lè dá ṣe, nítorí ohun tí baba ńlá bàbá wọn ti sọ. Gẹ́gẹ́ bó ṣe ṣẹlẹ̀ sí àwọn ọmọ Rékábù nìyẹn. Àwọn ọmọ Rékábù tí bàbá wọn Jónádàbù sọ fún wọn, báwo ni ilé tìrọ náà, ibi tó ti jáde, ibi tèmi náà ti jáde, ogun wo ni bàbá ńlá bàbá wa ti fi sílẹ̀ fún wa táwa jogún? Májẹ̀mú wo ni wọ́n ti pèsè sílẹ̀ fún wa táwa lọ forí kó? Pàápàá jùlọ ìwọ tó jẹ́ ìyàwó tó fẹ́ ọkọ, ibo ló ti fọ́kọ tó ti forí kó májẹ̀mú? Májẹ̀mú tó jẹ́ pé mo máa ń sọ wípé, ah, Ọlọ́run kó ṣàánú àwa obìnrin. Ibi tá a forí kó, tá a ti lọ forí kó májẹ̀mú, tá a mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀, àwa kàn kiri bọ̀ ni, akiri bọ̀ májẹ̀mú tá a mọ̀ ń pa ẹ̀. Fún ìdí èyí, màá fẹ́ kí ìwọ olùgbọ́ mi kó bá mi gba àdúrà yìí ní kíkan. Bá mi sọ wípé, bàbá mi, bàbá mi o, orúkọ Jésù, gbogbo májẹ̀mú ibi tí mo ti forí kó, èyí tí bàbá bàbá mi, èyí tí ìran mi tí wọ́n ti fi sílẹ̀ fún mi tó jẹ́ ogun fún mi lénìí, ẹ̀jẹ̀ Jésù bá mi ré dànù, ẹ̀jẹ̀ Jésù ré dànù. Lanu kó já gbàdúrà yìí. So kò ní fi ṣe, kò yọ ẹnikẹ́ni sílẹ̀, kò yọ olùṣọ́ àgùntàn sílẹ̀. Bíbélì lóòótọ́ ló sọ wípé bí Ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá tuntun, ohun àtijọ́ ti kọjá lọ, kíyèsí, ohun gbogbo di ọ̀tun. Ó gbọ́dọ̀ fi ẹnu ara rẹ sọ wípé, bàbá mi, bàbá mi, gbogbo májẹ̀mú ibi tí mo ti forí kó níbi tí a bí mi sí, ẹ̀jẹ̀ Jésù, ó yá, bà májẹ̀mú tí ó lòdì sí mi jẹ́. Gbogbo májẹ̀mú tí ó lòdì sí ògo mi, gbogbo májẹ̀mú tí ó lòdì sí ìgbédìde mi, ó yá, mo bà á jẹ́ lórúkọ Jésù. Mo fi ẹ̀jẹ̀ Jésù bà á jẹ́ lórúkọ Jésù. Gbogbo májẹ̀mú kí májẹ̀mú nínú ìran tí mo ti jáde wá tó lòdì sí ìgbédìde mi, tó dá mi dúró sí ojú kan, ìwọ májẹ̀mú yìí, gbọ́rọ̀ Olúwa, nítorí a ti kọ̀wé rẹ̀ wípé látètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Ìwọ Ọlọ́run tí ó jẹ́ ọ̀rọ̀, gbogbo májẹ̀mú ibi lórí mi, lórí ọmọ mi, lórí ọkọ mi, lórí ìdílé mi, ó yá, bá mi gbé mi lónìí, ó yá, bá mi gbé mi lónìí, fi àṣẹ rẹ gbé mi lónìí. Olúwa, gbé mi lónìí, gbé májẹ̀mú ibi mi lórí mi, lórí ọmọ mi, lórí ọkọ mi. Májẹ̀mú ibi, májẹ̀mú má ṣe rere, májẹ̀mú má làlùyọ, májẹ̀mú má ga jù báyìí lọ, májẹ̀mú àparò kan ò ga jù kan lọ nínú ibi tí a ti bí ni mi, níbi tí mo ti fẹ́ ọkọ, lórí àwọn ọmọ mi, lórí ọkọ mi, ọ̀run fagilé lónìí, ọ̀run fagilé májẹ̀mú bẹ́ẹ̀ lónìí, ọ̀run fagilé lónìí. Jésù Olúwa wa, àmín. Jọ̀wọ́ bá mi gbàdúrà yìí kíkankíkan, bá mi gbà dáradára, nítorí a nílò rẹ̀. O ò mọ májẹ̀mú tó ti forí kó nílé ìyá, nílé bàbá, níbi tó ti fọ́kọ. Bá mi gbàdúrà yẹn, Ọlọ́run á sì gbọ́ lórúkọ Jésù. Èyí tí mo mú wálé ní nìyẹn. Olúwabùkọ́lá Ayako ni ẹ mọ̀ mí sí, ìyá rere, ìyá àwọn ọmọ rere, ayé ènìyàn rere àti ọ̀rẹ́ ẹ̀yin ènìyàn rere lórí Kò Sí Mímì lẹ́nìí nìyẹn. Ẹ bá mi share eléyìí pẹ̀lú àwọn ènìyàn, nítorí mo wò wípé ó máa jẹ́ ohun tí àwọn ènìyàn máa lè lò láti fi gbàdúrà. Tó bá ní nǹkan kan tàbí òmíràn láti private chat pẹ̀lú mi, 08038464250 ní kó private chat mi. Iná ò ní tọ́wọ́ yín, ẹ̀ ní wọ́wọ́ tì lórúkọ Jésù. Láṣẹ Èdùmàrè, nígbà tí a tún máa pàdé lórí ètò Kò Sí Mímì, ìpàdé wa bí oyin, ó dàbọ̀.